In the rural area, òun ni pé wàá gba fresh air àti pé kò sẹ́ni tó máa jí ẹ gbé. Níjọ́ tí Nàìjíríà bá lè dé stage báyìí, tí a dẹ̀ mọ̀ pé kò lè dé stage yẹn, then àwa ń waste gbogbo time àti energy wa. Ẹ má bínú, mo set up nǹkan kan ní background. Mo like tí bá gba àwọn àdúgbò báyìí kọjá, kí n bọ́lẹ̀ lórí bus, kí n wo view, kátẹ́gùn àlàáfíà fẹ́ sí yàn lára, kí yàn lè mọ̀ pé it's only one life. And ọ̀pọ̀lọpọ̀ àwọn farmers wa náà, bó ṣe jẹ́ kí lifestyle wọn rí leléyìí, but apparently Nàìjíríà ti gba bó ṣe jẹ́ rural area báyìí, bọ́ọ̀sì tún gbàbẹ̀ kọjá. London bus lẹ́rí tó ń bọ̀ wọ́n, nítorí pé ó jẹ́ farm area, at least ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ workers tó wà ládùúgbò yìí, àbáwọn tó ní ṣiṣẹ́ ṣe wàá lè rí bọ́ọ̀sì wọ̀. Ẹni ẹ̀ wo view yẹn bó ṣe beautiful. Ṣe rí? You see it? Iná nìyẹn ló kọjá lórí ẹ̀, òpónà transformer òun ló lọ gbẹ́rẹ́gbẹ́ yẹn. So tẹ̀wá rí pé kò ń ṣe mí nìkan náà ni mo tún dárìn, èèyàn kan náà lọ rọra ń lọ gẹ̀rẹ́gẹ̀. Olúkálukú ló mọ reason tí ó máa ń fi take a walk. Ẹlòmíì, gbogbo ẹ̀bà, àmàlà, iyán tá à ń jẹ, ó yẹ kí èèyàn náà máa fi ṣe exercise, especially báwa tí a kì í drive every day. So privilege ló jẹ́ ká wá rìn báyìí láti lè fi ṣe kíni, láti lè fi yes, so láti lè ọ̀rọ̀ mi yé yín nísìnyí. Nígbà tí a bá ń sọ fáwọn ọmọ wa pé lifestyle báyìí la fẹ́, a fẹ́ kí ẹni bá fẹ́ lọ sóko, ní tí bàbá tó yìí sọ lélẹ́yìí, ẹni bá fẹ́ lọ sóko, káyẹ̀ má jà, torí àgbẹ̀ lọ́ba àwa ní Elédùmarè fún nìyẹn. Tí òkú lánàá bẹ́ẹ̀ tí farmers tiwa wọ́n bá ń struggle láti lè fi ọwọ́ sẹ́nu, ṣe mọ̀ pé wàhálà ti dé nìyẹn. But ṣó dáadáa bí bàtà yẹ pé ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ọmọ Yorùbá ò tí ì get message pé ìlú tó bá wà táyé ẹ̀ bá ń já ẹ̀, ó better kó tètè máa wá solution sí. Solution tó dẹ́kun náà ni pé ká lọ máa prepare fún the collapse of Nigeria, because Nigeria gbọ́dọ̀ collapse, torí a lè máa wà ní country wa, ní state wa, nílẹ̀ Yorùbá, kẹ́rù máa bà wá, káyà wa máa já. Kò possible, because ọmọdé ó lè fi ṣeré, kó wọnú igbó lọ, kó lọ pẹran, kó lọ ká pọ̀pọ́, kó kọ̀ lọ. Kò ń ṣe dandan pé èèyàn láti ṣe farm. Ẹlòmíì lè lọ fún hiking, ẹlòmíì lè kàn fi ṣeré jáde. Bí ṣe wà báyìí nísìnyí, tí kò bá sí íńtánẹ́ẹ̀tì ní bíbà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rí in tí mò ń ṣò yín. So that means pé bó ṣe jẹ́ a very rural area, internet service ó débẹ̀. And tẹ́ bá wo, fóònù mẹ́rin ló wà lọ́wọ́ mi tí a fi ń stream, depending on platform tẹ́ bá ti ń wò. So and that is the reason why mo kí ẹ, brother mi Ọlánìpẹ̀kun. Ẹ irú àwọn yẹn nísìn, wọ́n ní farm. Gbogbo àwọn tó ní farm, olúkálukú ti abandon ẹ̀. Kò sí títì, kò sómi, kò sí irrigation. Bábá ń bá rí ẹ̀, àtẹ̀bá struggle pókè, a lè solve gbogbo yẹn out. But ṣé aráàlú náà ló máa yanjú security? Ṣe àrí pé èèyàn kan ló ń gun kẹ̀kẹ́ lọ yẹn? Ẹ ó ní right of way, wọ́n ọ̀dẹ̀ gbọ́dọ̀ kọlù, wọ́n gbọ́dọ̀ gbá.
torí government property ní tẹ́ bá ti kọlù. So kò wá mí pé kò ń sí àwọn mishaps nílùú yìí. Òun la gbọ́ nísìnyí pé wọ́n ní wọ́n stab ọmọ kan ní South East London lánàá. Àmọ́rú ọmọ tó jẹ́, àmọ́rú family ẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa nílùú yìí pẹ̀lú àwọn tó ń gbé ọ̀bẹ tó fi ń lé àwọn ọmọ ọlọ́mọ káàkiri. Kọ́lọ́n jọ kó má jẹ́ káwọn ọmọ wa ṣe àgbákò àwọn gbọ́bẹgbọ́bẹ. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin abiyamọ, ẹ túbọ̀ yẹ ká kún fàdúrà. Ẹ jẹ́ ká pe Ifá, ẹ jẹ́ ká pe àwọn oníṣẹ̀ṣe, ẹ pe àsàlátù, ẹ pe chọ́ọ̀chì yín, ẹ máa ṣàdúrà, torí ìlú ìgúnbẹ̀gúnbẹ̀ ti wá kún káàkiri báyìí. Àmọ́rú àǹjọ̀nú tó ń operate nínú ìlú yìí pẹ̀lú ọ̀bẹ, máa gúnyàn, máa gúnyàn. So gbogbo yẹn náà, ara ìtawà náà fèsì ní ìlú òyìnbó nìyẹn. So bí ṣe ń sọ lọ, ìlú tí o bá ti ń gbé, tí àyè bá ń já nínú ìlú yẹn, ẹ ó better ká wá solution sí ìlú náà. So ní Nàìjíríà, a lówó, a níná, a lómi, kò sí security. Ah, so gbogbo ẹ wá, ẹ wo ìgbà tí mò ń give report lórí Star Radio láàárọ̀ yìí, Nàìjíríà ní number 6, the worst road network in the continent, number 6 lágbàáyé. Àwa ní number 1 nílùú tí ebi ń pààyàn jù. Sẹ́yìn náà rí, ẹ̀rí gbogbo farming yẹn. So now, ilẹ̀ tiwọn kò tó wá dàbí ilẹ̀ ọlọ́ràá tọ̀dọ̀ tiwa. Àwa nísìn, ilẹ̀ ọlọ́ràá ni. Ẹ imagine tó bá yẹ pé àbúrò mi Wealthy Plenty ló ní irú oko báyìí, tó wá gbin iṣu lọ rẹpẹtẹ, ó gbin àgbàdo lọ rẹpẹtẹ, ó gbin gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé that means pé irú òun nísìn, mo lè máa ní mo èmi tèmi wà ń lo ìwò tí mò ń struggle, kó send owó sí mi, because farmers láti ní owó lọ́wọ́ tí system yẹn bá ti wà enabling. But nígbà tí system ò tẹ̀ wà enabling, so báwo ni farmer ṣe fẹ́ lówó lọ́wọ́? Kò possible. So that is the reason why tí ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ̀ ń dá oko ní Nàìjíríà, tí ó ṣe dàbí àtẹ́ pé ẹ̀ rí ọwọ́ mú lọ sẹ́nu. But at the end of the day, gbogbo awareness program tá à ń ṣe yìí, mo sọ pé media gangan ló níṣẹ́ Yorùbá Nation campaign. Olúkálukú wa, a máa gbé wá ní different angle. Bí ọ̀gbẹ́ni Bobby bá ṣe ń ṣe àríyá, èmi náà ti gbọ́ ọ̀gbẹ́ni Bobby. Bí mo bá wò lálẹ́, mo gbọ́dọ̀ wò níjọ́ kejì, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ níbẹ̀ ní tó mú yes yes ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Adé program Ọmọlúkà, Lady K, ìyá wa ẹlẹ́jà, alájà ẹlẹ́hà tí bàbá wọn kú, ẹ bá wa pé alájà ẹlẹ́hà, kẹ́ bá wa kí wọn. Bàbá wọn ṣaláìsí, Ọlọ́run kó foríjì bàbá náà. Gbogbo Yorùbá World Media, mo ti wo Dr. Zabi kọjá láàárọ̀ yìí, mo ti wo tán. Ẹ wo mọ́mì wa, màmá dáadáa, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ program tó ń ṣe. Mo kí Grandma Fatusi Elizabeth, ẹ ṣé gan ni mà tẹ darapọ̀ mọ́ wa. Ẹ má bínú, mo lè wo screen torí ọwọ́ méjèèjì báyìí ẹ òun ni mo fi gbé fóònù dání. Ọlọ́run kó wà pẹ̀lú wa. So but ìyẹn la ṣe ń kígbe pé economy ilẹ̀ Yorùbá tí gbogbo ẹ̀ rí bó ṣe rí, ṣé Tinubu bá parí tenure tó tẹ̀ bá wa stabilize economy yẹn, ṣé the next president tó ń bọ̀, ṣé òun náà tún lọ ṣe nepotism? Torí Tinubu fúnra rẹ̀ gan nísìn lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń play nepotism. Yorùbá nìkan ló kó sínú gbogbo gọ́ọ̀mẹ̀ntì ẹ̀. Kò fi Haúsá síbẹ̀, kò fi Ìgbò síbẹ̀, kò fi àwọn other indigenous ethnic groups sínú ẹ̀. So ṣé irú yẹn lè fẹ́ ká máa bá lọ, àbí o lè continue bẹ́ẹ̀ yẹn o, àfi tá a bá ń parọ́ fúnra wa. So ó better kí gbogbo ọmọ Yorùbá, a kí gbogbo àwọn elétò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, àwọn team wa, a kí wọn fún iṣẹ́ takuntakun. Ẹ túbọ̀ ràn wá lọ́wọ́. I need a lot of equipment láti lè máa fi ṣe operation wa Ní UK àti ní ilẹ̀ Yorùbá, especially nígbà tí ẹ ti mọ̀ pé Koiki Media, iṣẹ́ Yorùbá Nation ló gbé dání. Gbogbo tó bá dẹ̀ ti jọ mọ́ pé ọ̀rọ̀ Yorùbá, ó máa ń jẹ iléeṣẹ́ tiwa lógún. Àwọn ọmọ yẹn nídìí laptop, a nídìí kámẹ́rà tó dáa so that kí quality tá a bá ń ṣò fún yín, ẹ rí i pé kò ń ṣe mobile phone lọ́ fi ń stream láti inú hall yẹn. Kámẹ́rà tó ń lò, àwọn tí kò ń ṣe tìgbàlódé ni. Gbogbo àwọn tẹ̀ ń rí ní sàwọn tó ní farm tàbí àwọn tó ra lé sádùúgbò yìí, àwọn ilé báyìí ní sódẹ̀ máa ń wọ́n. Mò ń bọ̀, ẹ má bínú. Yo, I'm good, I'm good. Huh? No, yeah, I'm still on my way. I'm still on route. No, you did. Yeah, you did, yeah. But as usual, I'm just doing my. I'm walking towards one of the, by the. I actually come off just off the M25, like it was going through Cockfoster. So I came through the other side. So I'm taking a walk with my fresh air. I'm doing my little bit of live stream. Yeah. So, oh yeah, because I'm going. Sorry? Yeah, I didn't want to go through all the way with him all the way down because I knew where I was going to be coming from. Yes, I wanted to take a walk. Yeah, and I haven't taken the walk. I've been always been on the bus passing by. So I said, I'm just going to. So as soon as he made a U-turn to the Cockfoster, I came off and then I came through Stag Hill through that side. Yeah. So, okay. Okay. All right. The what? Yeah, I remember, yes. Opposite it. Okay. Are you sure it's a, you know, is a, there's a Selco. Opposite that is a Selco, and or if you want to send me the location. Yeah, send me the location then. Yeah. Send me the location. That's fine. Yeah. Send me the location. All right, cool. All right. Send me the location. I look forward to see you. All right, cool, bro. Bye. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa. So, jẹ́ n wo àwọn comment. Mo kí Ògúnmọ́lá Abíọ́dún, Ọláìwọ̀yìn Ibrahim, Mr. Ọlá Akínyẹmí. So like I was saying, ẹ má bínú fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí YouTube Koiki Media kó tó di pé call yẹn interrupt. There is of no use tí a bá ń parọ́ fúnra wa pé à ń wá development nínú Nàìjíríà, tó yẹ pé ilẹ̀ Yorùbá ni ó yẹ kí development yẹn wá nísìn, ká dẹ̀ develop ẹ̀ ní kíákíá, kó má pé another 30 years, kọ́lọ́n kó lọ́rẹ̀ ní gbogbo wa, so that tí gbogbo àwa gan bá tẹ̀ ti dàgbà, à lè wà nínú system tá a máa ṣètọ́jú fún wa, torí gbogbo àwọn tó dàgbà nísìn tó wà ní Nàìjíríà, wọ́n struggle gidi ni, especially àwọn àgbàlagbà, àwọn arúgbó. Púpọ̀ nínú wọn, ẹ lè má máa rí wọn torí pé àwọn díẹ̀díẹ̀ tá a bá ń rí tó ń lọ ṣe kámẹ́rà, tó ń gbé fídíò lé wọn lórí. We are talking about millions of elderly Yoruba people that are struggling, that are very, very tired, because when you get to a certain age, your body continue to get weak. So you need a lot of support system so that you can be able to work with the system that is also going to be providing the medical service. But a dẹ̀ ti mọ̀ pé lọ́dọ̀ tiwa ní Nàìjíríà, there is no adequate medical services.
So, and that is the reason why ta ṣe ń bẹ̀ yín tẹ̀ ń ṣe content creator, ẹ yé máa lọ sọ́dọ̀ àwọn arúgbó kẹ́ wá máa sọ fún wọn pé ẹ máa gé orí wọn wálẹ̀ débi pé àwọn ìyá yẹn á máa sáré tí wọ́n máa ṣubú. Kò dáa rárá o. So ẹ̀yin tẹ̀ ń ṣe content yín, ẹ mọ irú content ẹ máa ṣe lọ sọ́dọ̀ àwọn arúgbó. So ní nǹkan pè ní ilẹ̀, òun náà ni gbogbo tẹ̀ ń wò yìí. Ilẹ̀ ó wà very very important. Ẹni tó bá ní ilẹ̀, òun ló ní control gbogbo tó bá wà lórí ẹ̀ àti tó ń bẹ lábẹ́. So right now, according to the constitution Nigeria, àwa la ní ilẹ̀ wa, but under the constitution, the fraudulent constitution, a lẹ́tọ̀ọ́ láti lo gbogbo tó wà lábẹ́ ilẹ̀ yẹn láti fi ṣètọ́jú fún àwọn ọmọ Yorùbá àtàwọn tó ń gbé ní agbègbè ẹ̀, torí orí ilẹ̀ yẹn ni wọ́n ti ń wa kùsà, gold. Orí ilẹ̀ yẹn ni wọ́n ti ń mú gas. Orí ilẹ̀ yẹn la gbọ́ pé bitumen wà. Orí ilẹ̀ yẹn ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan dúdùn dúdùn tó ń sun láàrin inú igbó yìí. Ẹ tún wo school ó jáde nínú ẹ̀. Ṣẹ̀rí school, St John's Senior School, láàrin inú farm yìí. Mo kí ẹ, Saheed Balógun. Ẹ wo school yẹn nísìn, ẹ wo school yẹn. So gbogbo eléyìí làwa náà ṣe ń sọ pé we can only be told that a country that has failed for 60 something years, pé Tinubu ló máa wá fix it within 4 years. Ah, ní Tinubu ló bà Nàìjíríà jẹ́, but the foundation ó wà faulty. Tinubu ò dẹ̀ lè rectify ẹ̀ torí kò ní balls láti rectify problem yẹn. A kàn ṣe ìgbìyànjú tiẹ̀ tí ó máa fi parí government ẹ̀. Àwọn ẹ̀dẹ̀ máa sọ fún wa, nítorí máa sọ fún wa ni pé continuity ní government. Ìta máa ń gbọ́ táwọn olóṣèlú máa ń lò nìyẹn. They keep telling us government is continuity, but that is a lie. That is a big lie, because kò sí continuity níjọba tí Dàpọ̀ Abíọ́dún àti Ìbíkúnlé Amósùn tí wọ́n ń ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo project tí Ìbíkúnlé Amósùn tó ń ṣe, Dàpọ̀ Abíọ́dún abandon ẹ̀ because kò rí gẹ́gẹ́ bí project tiẹ̀. Nígbà tí Ìbíkúnlé Amósùn wọlé, I am using Ogun State because I have at least a little bit of idea, and bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ náà nìyẹn ní gbogbo state. Gbogbo àwọn ilé ìtàn rí nísìn, àwọn tó ń gbé lẹ́yìn farm lélẹ̀, àwọn ilé báyìí máa ń wọ́n láti rà torí pé ó ní farm view lẹ́yìn. Now, Ìbíkúnlé Amósùn, nígbà tó jẹ governor, ó ní àwọn ibìkan ò dìbò fóun ní Ogun State. For that purpose, Abẹ́òkúta nìkan ló tún ṣe. Gbogbo ọ̀nà Ìjẹ̀bú nǹkan kan yẹn kò tẹ̀ bother. So now, ẹ tún máa wá dúró de Yayi, another criminal venture tó jẹ́ mùdùmùdù ní Lagos as senator. Ó tún sá lọ sógun State nísìn because ó ti mọ̀ pé tí Dàpọ̀ Abíọ́dún bá ti ṣe ìjọba ẹ̀ tán, ìyẹn Yayi, òun náà máa nóun fẹ́ jáde lábẹ́ bí Àyìnlá ro or something like that, because àwọn yẹn máa sọ ntí gbogbo yẹn máa sọ ni pé àwa ti local government kan àìsí jẹ governor rí. Gbogbo àwọn tó ti ń jẹ governor ní Ogun State láti Ọ̀ṣọ́bà àti gbogbo àwọn military administrator tí wọ́n force lé wa lórí, kí ni benefit gangan fún àwọn generation ti gbà yẹn àti generation ti sìn? So ẹ má jẹ́ kó máa kó wa ní gọ́ngọ́ṣùn pé kó máa sọ fún wa pé ẹ gbogbo ẹ sì máa da, ó sì máa létò gbogbo ẹ̀, because each one of them, wọ́n kàn wá enrich ara wọn, wọ́n dẹ̀ enrich àwọn mélòó kan láàrin ara wọn, and eventually nothing will work. So, and that is the reason why táwa ṣe ń sọ pé no, this is no longer a government. Ìyẹn ń ṣe government mọ́. Ìjọba tó bá ti ń sọ pé àwọn kan dìbò fóun, àwọn kan dìbò. Farm lélẹ̀ náà ní síṣẹ́ tiri Holy Hill Farm. Kò sí time mo bá wọnú bẹ lọ. Àwọn ìjọba tó bá ti ń sọ pé no, ẹ àwọn kan dìbò fún wa, Àní ṣe tí wọ́n. No, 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 you can't be doing that in 21st century. Ó wà bias pé kẹ́ máa sọ pé àwọn kan dìbò fún yín nínú state àbí ní federal, ká wá torí ẹ̀ ká má ṣètọ́jú fún wọn. Now, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ economy ilẹ̀ Yorùbá. Kí ni ẹ̀yin rò pé Tinubu máa ṣe tí development máa fi dé sí state wa? Because already àwọn governors tó wà níbẹ̀, they are not producing anything, neither are they making anything easier for the rest of the people. Ẹ wo Ṣèyí Mákindé, ó lọ sí Sweden, ó lọ sí Finland, ó náà fẹ́ lọ gbé technology wá nílùú tí kò sí 24 hours electricity, nílùú tí wọ́n develop agbègbè kọ̀ọ̀kan. Ẹ fẹ́ wá fi technology sínú school? Irọ́ ló ń pa nìyẹn náà. Ó dẹ̀ ti mọ̀ pé last lap lòun wà, so as much as owó tó bá lè siphon kúrò nínú Nàìjíríà tí ó máa wá di gbèsè sí àwa citizen tá a jẹ́ ọmọ Ọ̀yọ́, ìyẹn bí Ìbíkúnlé Amósùn bó ṣe ṣe ní Ogun State, tí wọ́n lu Ogun State ní gbàǹjo, tó fi di pé Ogun State lọ sọ́dọ̀ àwọn Chinese company, táwọn yẹn wá ní wọ́n wá ní gut láti máa seize odindi presidential plane ní France. Wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ ta ilé mọ́ wa lọ́wọ́. I mean, that shows that àwọn tí à ń pè ní politicians yìí, wọ́n ò ní ìfẹ́ mẹ̀kúnnù, wọ́n ò dẹ̀ fẹ́ yẹ ká probe àwọn, wọ́n ò dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ sí wọn. Ìyẹn ni wọ́n ṣe máa ń attack wa pẹ̀lú àwọn tó bá ti fún ní ₦5,000 pé kó lọ sórí show tó bá ti ń pariwo Yorùbá Nation, tó ti ń sọ̀rọ̀ sáwọn olóṣèlú, kó máa sọ comment tó máa bí wa nínú, kó máa sọ, kó máa fa show yẹn wálẹ̀, kó máa report ẹ̀. But wọ́n ti gbàgbé pé stage analog kọ́ la wà nísìn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè reduce production tí olúkálùkù ń ṣe lórí platform. Mo kí ẹ, Abdullahi. A sì máa gain traction because àwọn tó ti gbọ́ wa, wọ́n máa sọ fẹ́lòmíì. Let's give an example. Nígbà tí election fẹ́ wá, tá à ń pariwo, àwọn tó mọ̀ nípa Yorùbá Nation, wọ́n ń sọ fáwọn ará àdúgbò wọn pé ọ̀rọ̀ election kan ni ó kanlẹ̀ Yorùbá nísìnyí o, bí Yorùbá ṣe máa kúrò nínú Nàìjíríà tí a máa ní ìdádúró tiwa. À wọ́n nínú wọ́n ní ẹ ti ń gbọ́ Kóìkì jù, ẹ dẹ̀ ti ń tẹ̀lé Ìgbòho tí kò ṣe Yorùbá Nation kankan mọ́. Àwa máa dìbò ní o, a máa tẹ̀ka fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Anódà kò ń ṣe pé àti tẹ̀ka fún Aṣíwájú kọ́ ló ṣẹlẹ̀. Ǹjẹ́ Aṣíwájú lè transform Nàìjíríà? Nítorí pé Èkó gan tẹnu transform, òun là ń wò lọ́nkán yẹn. Nothing has literally come out of it, because ordinary ilé gbígbé fún mẹ̀kúnnù kò sí lẹ́kọ̀ọ́. Ṣé gbogbo èèyàn ló máa kọ́lé 1 billion, 200 million? Ṣẹ́ni tó ì tí ì gba salary 30,000 ló máa kọ́lé kìíní kan million? And that is the difference between here, torí pé lóòótọ́, tó bá yẹ pé Nàìjíríà náà ní mortgage system tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìjọba ní state level àti federal tó máa sanwó ibi tó bá fún wọn through gbogbo system tó ń ṣiṣẹ́, tó máa san díẹ̀díẹ̀, tó máa dàbí bíi mortgage system tọ̀dọ̀ tiwa náà, wọ́n lè ṣe náà. Kò sí tó possible. Wọ́n kàn máa ṣe to our own standard and to our own economy and whatever àwọn tó bá mọ̀ nípa area yẹn. But ṣé ìlú tí a lè identify ara wa, gbogbo mọ́tò tẹ̀ ń rí tó ń rìn ẹ́, ó wà identifiable to the person tó ní. Ẹni tó bá drive ẹ̀, tó bá jẹ́ pé òun kọ́ ló ní, ọlọ́pàá máa mọ̀ pé ẹni tó ń drive mọ́tò yìí, òun kọ́ ló ní. Kò need láti ṣe lọ sí police station. So all these are the reasons táwọn àkànṣe wa ń pariwo pé no, lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè àti olóyè Ìgbòho àti àwọn ọmọ Yorùbá àtàtà bíi Chief Imam ilẹ̀ Yorùbá, bíi gbogbo àwọn pastor tó believe in Yorùbá Nation, àwọn àfà, àwọn imam, àwọn sheikh tó gbàgbọ́ pé àsìkò tó kí Yorùbá dá dúró, torí pé ọmọ aládé ni wá, gbogbo àwọn leaders wa nínú YSDM àti gbogbo àwọn admin ní gbogbo group kọ̀ọ̀kan.
Títí kan ìyá wa tó ṣẹ̀ ṣaláìsí tí a mọ̀ sí Barrister Dr. Evangelist Janet Fashakin, kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́. Rí pé lè nísìn ó ń charge náà nínú mọ́tò, electric ní mọ́tò yẹn. Àwa sì wà níbi gbogbo wa máa end up, a sì máa mú crude oil yẹn ní gbẹ̀yìngbẹ̀yìn, last last. So ká tó máa mú ètò yìí wá sílẹ̀, mo kàn tún fẹ́ fi dá wa lójú pé kò sí ẹnìkankan tó máa wá ran anybody lọ́wọ́. Mo kí ẹ̀gà ní Olóyèdè. It is time that gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ túbọ̀ kígbe fáwọn tí ó ń ṣe pé kẹ́ bá wọn jà o, kẹ́ ṣàlàyé fún wọn pé Nàìjíríà òun gangan ni obstacle tó ń dì bá wa, tí kò jẹ́ kí ọmọ kékeré, báwo lọmọ kékeré tó ó need láti lọ sí hospital? Èmi ò tẹ̀ láìka ọmọ kékeré máa sunkún, àwa máa sunkún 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 sunkún. Two things ló máa ń jẹ́ kí ọmọ kékeré sunkún: tẹ́bi bá ń pa, tí kò róúnjẹ jẹ, ó lè sunkún. Ẹ dẹ̀ mọ̀ pé kò sóúnjẹ nínú ilé, ẹ wá máa sọ fún pé bàbá rẹ̀ fẹ́ dé, bàbá rẹ̀ fẹ́ dé, even though pé mọ̀ pé kò sí jẹ́, kò sí ṣe ń gbá lọ́wọ́ bàbá rẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọmọ tó bá gbé lọ sí hospital tó ń sunkún ṣẹlẹ̀ báyìí ní sọ pé private land, no public way, private land ni. So ọmọ tó bá wà lọ́spítù tí kámẹ́rà yìí nísìn, ẹni tó bá ti mú wọn nídìí láti nà lẹ́gba, wọ́n kàn máa send ticket sí ni, wàá dẹ̀ fún ní days tó gbọ́dọ̀ fi sanwó yẹn. Ìyẹn kámẹ́rà, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Eléyìí tọ́lọ́pàá máa máa mú àwọn èèyàn káàkiri ní Nàìjíríà, tó máa máa wọnú mọ́tò, tó máa máa gba steering mọ́yàn lọ́wọ́. Gbogbo àwọn tó ń bọ̀ níbí báyìí nísìn, satnav máa sọ fún wọn pé kámẹ́rà wà níbẹ̀, wá slow down so that wàá lè fi reduce the speed, because speed ó máa ń pààyàn. Tó bá sáré àsájù, ikú ló máa padà fi pa ẹ́, torí tó bá lose control, a dẹ̀ fẹ́ jẹ́ kíyàn para ẹ̀. Ìyẹn ni wọ́n ṣe máa ń gbé àwọn kámẹ́rà yẹn síbẹ̀ láti fi detect ọ láti fi ṣe pé kí ẹni tó ń, because tẹ́ bá rí nísìn, ẹni tó ń sáré bọ̀ ibi báyìí náà nísìn, ara àwọn tó ní farm lélẹ́yìí o. So ká tó mú ètò yẹn wá sísàlẹ̀, ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Facebook, mo ní láti end ẹ̀ because battery fóònù yẹn ti lọ́lẹ̀ gan, mo dẹ̀ fẹ́ kó kú mi lọ́wọ́. Ẹ sì lè lọ join wa láwọn platform tó kù. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, Koiki Media Odùduwà. Bye for now. So bá ṣe ń bá ètò yẹn lọ, torí ànípẹ́ parí ẹ̀, mo tún fẹ́ kó yé wa pé kò sẹ́nì kankan tó fẹ́ kẹ́ free o. Àwọn tó ń drive, wọ́n máa wò pé, "Ah, kí larákùnrin yìí ṣe yìí báyìí?" But problem tèmi nìyẹn, kò ń ṣe problem tiwọn. So ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, mo ní láti bẹ̀rẹ̀ sí fi mú ètò yẹn wá sísàlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jàǹfààní ètò tí a tún mú wá fún yín ní èní. Eléyìí wá ṣiṣẹ́ ní nísìn, ó wá gé oko, self employed ní bó ṣe wà yẹn. Á gé oko yẹn, ó ti ní agreement tó ti jọ ṣe, bóyá 3 hours ló máa ṣe ni, bóyá 2 hours ni. Á gé oko yẹn, á gbowó, á dẹ̀ san tax fúnjọba nígbà tó bá ń file tax ẹ̀. So gbogbo ọmọ Yorùbá, mo kí wa pé Ọlọ́run tí ó dá wa kò dá wa fún ìyà, kò dá wa fún ìṣẹ́. Nàìjíríà ta kó sínú ẹ̀ through British amalgamation, òun ló dá gbogbo yánpọnyánrin sílẹ̀ tó fi di pé a wà níbi tá a wà lénìí, tí ìyà fi ń jẹ wá. Tí ìyà yẹn bá dẹ̀ máa dúró, tí a fi jẹ́ kí ìyà kó jẹ wá mọ́, ó ní pé ká béèrè fẹ́tọ̀ọ́. Ẹ̀tọ́ kan náà ni, kò ń ṣe méjì. Ẹ wo gbogbo ẹ̀hẹ́ mọ́tò kan lọ́tún charge bẹ́ẹ̀ ṣe rí Mercedes yẹn nísìn, wọ́n charge ẹ̀, ó ń lo electric, ó dẹ̀ ti mọye miles tó máa fi drive kó tó tún recharge ẹ̀. Since tí kò dẹ̀ lọ anywhere, inú ilé ẹ̀ ló wà, a máa recharge ẹ̀. Ṣé ìlú tó bá síná, ṣó gbọ́dọ̀ máa charge mọ́tò bẹ́ẹ̀ yẹn? So there is a lot and lot to discuss all the time lórí platform wa tí a mọ̀ sí Koiki Media, níbi tí a ti ń gbé ohùn sókè, tí a ti ń pariwo pé Yorùbá Nation òun lọ́nà àbáyọ, Yorùbá Nation òun ni final solution sí nǹkan tó ń ṣe gbogbo wa. Àìsàn tó ń ṣe wá, tá a bá fẹ́ wá medication ẹ̀, self determination ni tó ń pè ní Yorùbá Nation. A nídìí Nàìjíríà kankan mọ́, a ní kí Nàìjíríà coexist.
A nídìí kí ilẹ̀ Yorùbá kó máa sọ pé yes, ní passport wa ni, economy wa ni, football wa ni, security wa ni, gbogbo tí àwọn tí wọ́n ń pè ní èlú èdè èdè èdè. Ẹ̀hẹ́n, o lè ra post letter ní bíbá. Tẹ́ bá mọ etí Royal Mail make ní every blessed year, ẹ máa wonder pé kí ló dé títí wa ò ṣe rí bẹ́ẹ̀, torí pé Nàìjíríà ò ṣe ẹ bọ́ ṣe ra ṣe wà kọ́ ra jù síbẹ̀. Ó ti nígbà tó máa wá kó eléyìí, wọ́n ti ní ẹni tó máa wá kó, ó ti ní àsìkò tó gbọ́dọ̀ kó. So gbogbo ọmọ Yorùbá, bí ṣe tún fẹ́ fi ń sílẹ̀, a tún máa pàdé. Language, bẹ́ẹ̀ ni Abdullahi, èdè èdè ni a fi identify country. Nàìjíríà kì í ṣe country. Robin Hood òun lorúkọ iléeṣẹ́ ilé ìtọ́ tí ń ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bó ṣe ń jí lọ́dọ̀ tiwa ni wọ́n kó wá sí bíbà táwọn ilé fi ń ṣe kíni, tó fi ń ṣe ìgbáládùn. Mo show yín ní Canary Wharf ní last week. I go to different location because project à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó ń gbé mi káàkiri for now. Ìyẹn lẹ ṣe ń láǹfààní láti rí gbogbo àwọn àwòrán tá à ń rí wò yìí, torí pé mo sọ fún yín, tó bá tó stage kan, a máa busy. A dẹ̀ ti busy báyìí títí di pé a tún máa láǹfààní àti tún máa ṣe program wa nínú ilé continuously. But eléyìí ló ń pè ní outdoor awareness reach, torí pé tá a bá jókòó sínú pálọ̀ mi tá à ń ṣe program, gbogbo eléyà nílé rí. Mo kí Mr George, mo kí gbogbo ọmọ Yorùbá o. Kí Elédùmarè kó má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gbà mọ́ wa lọ́wọ́, káwa náà gbìyànjú pé kó má gbà mọ́ wa lọ́wọ́. I have to go now because gbogbo battery phone mi gan ti ń sọ pé ó ti weak. Mo kí Bishop Adesina. Our currency, our ẹ̀hẹ́n ṣẹtiri Royal Mail nìyẹn. Òun kọ́ ló máa kó yẹn o, ìyẹn lọ ṣe delivery ni o. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Mo kí Bishop Adesina, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ nípa rúbà, ẹ pè wá, á connect pẹ̀lú Bishop Adesina. Ẹ má sọ pé kò kàn mí. Lóòótọ́, àníkẹ́ kó gbogbo owó yín kúrò nínú náírà account yín, but ẹ máa rántí pé bí Nàìjíríà bá collapse, kí ló máa ṣẹlẹ̀ sí owó yín? Àti pé àwa ò ní ní access sí that. A máa rí ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí lè náà nísìn, ṣẹ́rí farm òun lẹ́ ń wò yẹn. So èèyàn lè book online láti wá rí experience handmade sausage, locally made ham and bacon. Ṣé mo lè lọ ṣe bacon àti ham, ìyẹn lẹ́dẹ̀, ṣé mo lè lọ ṣe ní north? Gbogbo eléyìí la ṣe ń sọ fún èèyàn wa pé òórùn gan jáde, mò ń gbọ́ òórùn gbogbo àwọn obìnrin nísìn, àwọn màálù wọn wà níbẹ̀. Ó jẹ́ kólúkálukú ní farm tiẹ̀, but apparently ìlú òfò ní Nàìjíríà. Ó ti bà ayé jẹ́, ó ti bà ọ̀run jẹ́. Ẹ má wàá gbàgbé, ẹ support iléeṣẹ́ yìí, torí pé iléeṣẹ́ yìí òun ni ó ń wà fún ìjàngbara ọmọ Yorùbá. Lóòótọ́, à ń report other news, but our 95% of programs, Yorùbá Nation ló dá sí lórí. So tẹ́ bá ràn wá lọ́wọ́, tẹ́ fún wa ní gbogbo tó yẹ kẹ́ fún wa, à lè ṣọ̀pọ̀lọpọ̀. Ṣẹ̀rí nǹkan tó kọ síbẹ̀, logs and coal, charcoal. Gbogbo ẹ̀jẹ̀ máa ń sọ pé Koiki, mo fẹ́ import charcoal wá, local honey. Gbogbo ilé ìlà ṣe ń pariwo Yorùbá Nation. Mo ti ń wá bí ṣe máa gba bíbá kọjá látijọ́ ìbọn. Apparently Ọlọ́run kàn ṣe àǹfààní ẹ̀ pé gbogbo bíbá kọjá. Ṣẹ́rí local honey. Gbogbo ilé ìlà ṣe ń pariwo Yorùbá Nation. Locally produced meat tó ń ṣe ẹran tó wà ní freezer. Where London meat country, Botany Bay Farm and Shop. Ìjọ kan máa wáyé, mo lásìkò nísìn, máa ṣeré wá sí bíbá àwọnú bẹ̀, àwo kí ló ń tà, kí ló ń rà. Bá àtẹ ra nǹkan kan, à mú coffee, àdẹ̀wà nǹkan kan tá a máa jẹ, tá a máa fi lọ. Mo kí gbogbo alẹ́ kan sí o. Ẹ ṣe fẹ́ rójú mi ká tó máa lọ, àbí ẹ jẹ́ ká gbójú mi wọlé? Ẹ rójú mi náà náà. Níbo ni kámẹ́rà ilé wa tá a máa fi ẹ pé Koiki oní wàhálà? Ẹ tíyàn bá ṣe wàhálà, ta ló máa bá yín ṣe? Ṣé BBC ló máa ṣe gbogbo ilé fún yín? Àwọn ní time yẹn. So àwa náà la máa ṣe nǹkan ra wa. Mo fẹ́ tàn kámẹ́rà yẹn síra mi before I finally end program. Mo mọ ibi tí kámẹ́rà ilé wa ti máa fi tàn síra mi. Ibo ló wà kẹ́? Ah, màá rí tẹ́lẹ̀ ìkẹ́. Mo fẹ́ tọ́nu síra mi, but kí n sí báyìí. Kọ́ yìí síra mi àmọ́ ibi tí mo fẹ́ tọ́nu síra mi. Anyway, I gotta go now because gbogbo battery phone yẹn ti weak. Ẹ máa wonder pé báwo mo ṣe manage. Ẹ Ó wà lórí orí stick. So fóònù mẹ́rin ni mò ń lò. Ìkan ti ó ti collapse, battery ti weak. Òun ní ẹ ní láti post fídíò yẹn. Ah, ó tẹ̀ ti kú gan sef. Mo dẹ̀ rántí post fídíò yẹn. Ọlọ́run kó ṣàánú. Anyway, ìta bá ṣe náà la ṣe. So mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣe akọ́.